Sí àdúrà nìwọ̀nyí: ìpàdé ọlọ́sẹ̀ọ̀sẹ̀ gbogbo ọjọ́ Ajé Monday, aago 9 sí 11 òwúrọ̀, 9 a.m. to 11 a.m. Ìpàdé olóṣooṣù, ìṣọ́ òru àṣálẹ̀ agbára, gbogbo ọjọ́rú Wednesday àkọ́kọ́ nínú oṣù, aago 12 sí 5 òwúrọ̀, 12 a.m. to 5 a.m. Ìṣọ́ ọ̀sán gbogbo ọjọ́ Sátidé kẹta, third Saturday nínú oṣù, aago 9 òwúrọ̀ sí 12 ọ̀sán, 9 a.m. to 12 p.m. Ìpàdé ọlọ́dọọdún, ìsọjí àtúnṣe àti ìmúpadàbọ̀sípò ní Wednesday sí Friday ọ̀sẹ̀ tó bá gbẹ̀yìn ní gbogbo oṣù kọkànlá ọdún, November, ní aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́, 5 p.m. daily. Ẹ tún lè gbọ́ wa lórí rédíò yín lórí ètò tí a pè ní Òtítọ́ Farahàn, Revelation of Truth, ní Sweet FM 107.1 ní gbogbo ọjọ́rú Wednesday ní déédéé aago 4:30 sí 5 ìrọ̀lẹ́, 4:30 to 5 p.m. Ẹ sì lè kàn sí wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube @OríÒkèDáhùnSíÀdúràTV àti lórí Facebook, Instagram àti Twitter @OIATV. Àǹfààní sì wà lórí òkè fún àdúrà àdágbà rẹ nígbàkúùgbà. Jésù lolúwa títí láé.
Amen.
Àmín.
You see, God laid the foundation of the earth.
Ọlọ́run fi ìpìlẹ̀ ayé lélẹ̀.
He laid the foundation of the earth.
Ó fi ìpìlẹ̀ ayé lélẹ̀.
When you want to meditate on that issue, when was this done? The scripture does not post this. Hallelujah.
Bí a bá fẹ́ wádìí jinlẹ̀ pé nígbà wo, ọjọ́ wo, àkókò, oṣù wo lọ́lọ́run tiẹ̀ fìdí ayé lélẹ̀, ìwé mímọ́ ò fi èyí hàn wá.
All that is written is that in the beginning, God created what? Heaven and what? And in the beginning, God created heaven and earth. Yes.
Ohun tí a fi hàn wá ni pé ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun ayé.
This is of dateless creation. The date of which created is never exposed, is unknown. Yes.
Eléyìí jẹ́ ọjọ́ àìlóǹkà, ọjọ́ tí a kò ṣe àkọsílẹ̀ rẹ̀, ọjọ́ tí a ò mọ̀.
Hallelujah.
Hallelujah.
In the beginning, what? God created heaven and what? And earth. Yes.
Ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun ayé.
Amen.
Àmín.
He created heaven and what? The earth.
Ó dá ọ̀run àti ayé.
Dateless past. What a wonderful God. What a wonderful God. I say dateless past. Yes.
Ọjọ́ àìlóǹkà, ọjọ́ àìlákọsílẹ̀, irú Ọlọ́run ìyanu wo lèyí?
Amen.
Amen.
So God laid the foundation of the earth. The date of which is not exposed. Yes.
Ọlọ́run fi ìpìlẹ̀ ayé lélẹ̀, ọjọ́ tí a kò fi yé wa.
According to Deuteronomy, that is chapter what? 29 verse what? 29. That the one we have just spoken of, that is Genesis 1:1, as you all know. But this Deuteronomy, as I've told you, so tells us of the hidden treasures of God. But the one that is expository is for the human beings. Let us clap for the Lord.
Èyí tí a ń ṣírò lórí rẹ̀ òun ni Genesis orí 1 ẹsẹ̀ 1, ṣùgbọ́n nínú ìwé Deuteronomy 29, orí 29 ẹsẹ̀ 1, a wá ń sọ̀rọ̀ nípa àṣírí ìjìnlẹ̀ Ọlọ́run.
Amen.
Amen.
Our wonderful Father. Wonderful Father. There is nowhere you go on earth that you do not see something telling us the existence of God. Nobody needs to tell you that God exists. No need. No need. Even you don't need the revelation of the Bible to tell you the experience of, no, the existence of God.
You don't need that one. You don't need to, no, forget about that. You don't even need that. But yet, God give this wonderful revelation of the Bible and put it in our hand so that we cannot say we have any chance for excuse.
Ọlọ́run yìí jẹ́ Ọlọ́run ìyanu. Bó tilẹ̀ jẹ́ pé kò síbi tí a dé tí a kò bá iṣẹ́ ọwọ́ rẹ̀ pàdé, a kò nílò Bíbélì láti ṣe fi yé wa pé Ọlọ́run yìí wà. Síbẹ̀síbẹ̀, ó fi Bíbélì hàn láti fìdí rẹ̀ múlẹ̀ pé lótìtọ́ àti lódodo lòun wà, òun sì jẹ́ ìyanu.
The thought for the existence of God is created in us. It's within you, man. It's within you that you know God do exist. Let us clap for the Lord.
Èrò wà láàyè Ọlọ́run a ti fi sínú àyà wa, pé Ọlọ́run wà, a ti fi sínú ọkàn àyà wa.
Knowing the existence of God, this challenges you a lot. Challenges what? Tell me. Challenges you a lot to live holy because God is holy. To live holy because God is holy. To live holy because God is holy. Let us say hallelujah.
Pé a mọ̀ pé Ọlọ́run wà, èyí jẹ́ ìpèníjà fún wa láti gbé ìgbé ayé mímọ́ nítorí pé Ọlọ́run jẹ́ mímọ́, láti gbé ìgbé ayé mímọ́ nítorí pé Ọlọ́run jẹ́ mímọ́.
Hallelujah.
Hallelujah.
God laid the foundation.
Ọlọ́run fi ìpìlẹ̀ ayé lélẹ̀.
After the laying of the foundation, God gave condition for the blessings of man. God gave condition for the blessings of what? Of man, the whole race of man.
Nígbà tí Ọlọ́run ti fi ìpìlẹ̀ ayé lélẹ̀ tán, ó wá fi àwọn gbèdéke kan lélẹ̀ pé bí ènìyàn bá máa rí ìbùkún gbà ó gẹ́gẹ́ bí ènìyàn, àwọn nǹkan kan wà láti ṣe fún un.
All that you see on earth, as they are spoken for the existence and the conditions of God. All you see, all you see, all you see. Hallelujah.
Gbogbo ohun tá a lè fojú rí pátápátá lórílẹ̀ ayé, òun náà ni a lè sọ wípé àwọn gbèdéke kan wà fún wọn.
After the creation of Adam,
Lẹ́yìn tí a ṣẹ̀dá Ádámù,
that was Adam after his creation.
Lẹ́yìn tí Ọlọ́run ṣẹ̀dá Ádámù,
You see, for all the descendants of Adam, God gave a condition. You don't hold the word lightly, please, I beg you. A verse of the scripture is enough to change your entire life. Lord, come to my aid. He shall come to your aid.
Amen.
Lord, change the condition of my living. God shall change the condition in the name of Jesus.
Amen.
Yes.
Fún Ádámù àti àwọn ìrandíran rẹ̀, Ọlọ́run fi gbèdéke lélẹ̀. Bẹ́ẹ̀ni bá ké pe Ọlọ́run pé, "Ọlọ́run, dá sọ̀rọ̀ ayé mi," Ọlọ́run á dá sọ̀rọ̀ ayé rẹ̀. "Ọlọ́run, yí ìtàn mi padà," Ọlọ́run á yí ìtàn rẹ̀ padà.
It wasn't long that God created Adam. He gave a condition. He gave a condition whereby they will be able to live on this earth and enjoy. You shall enjoy the blessings of the Lord.
Láìpẹ́ tí Ọlọ́run ṣẹ̀dá Ádámù, ó fi gbèdéke kan lélẹ̀ fún ìran ènìyàn léyìí tó jẹ́ pé bí wọ́n bá tẹ̀lé, wọ́n ó gbádùn, wọ́n ó sì jẹ mùdùnmúdùn Ọlọ́run. Lórúkọ Jésù, a ó jẹ mùdùnmúdùn Ọlọ́run.
You have been enjoying the good grace of God, but you will continue To enjoy it more in Jesus' name.
A ti ń gbádùn oore ọ̀fẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí ìjẹ́rìí àwọn bàbá, a ó sì máa gbádùn rẹ̀ síwájú àti síwájú sí i.
According to Genesis 8:22 reads, "While the earth remaineth."
Genesis orí kẹjọ ẹsẹ̀
While the earth remaineth. That means you see, there is a schedule for the existence of the earth. That the earth should remain a while, and after that, no more. What a God we serve. What a God we serve.
Genesis orí kẹjọ ẹsẹ̀ 22, níwọ̀n ìgbà tí ayé yóò wà, ìyẹn ni pé gbèdéke kan wà tá a ti fi lélẹ̀ fún ayé pé yóò wà di ìgbà kan, lẹ́yìn ìgbà yìí kò ní sí ayé mọ́. Ẹ wo irú Ọlọ́run tí à ń sìn.
Even the scripture says, the elements of the heaven shall met with a fervent heat. Do you know what I mean? That is the heavenly elements to met with fervent heat. For that is to say, there is the heavenly elements. When you talk of the sun, when you talk of the moon, when you talk of the stars, all as well for a while they shall appear, or they are destined to appear for a while. After which, no more. What a wonderful God we serve.
Pé Bíbélì tún sọ fún wa nípa ìṣẹ̀dá ọ̀run àtàwọn ohun tá a ṣẹ̀dá sínú rẹ̀, pé a ó ti ipa ooru gbígbóná gidigidi yọ wọn dànù. Ìyẹn ni pé àwọn òṣùpá, àwọn òòrùn, ìràwọ̀ tá a sọ lọ́jọ̀ sójú òfurufú, lákòókò kan wọn kò ní sí mọ́.
The authority has been given to the sun, to the moon, to the stars, to give light to the world. Give light to the world. Do you know one thing? One will come for service and leave. Another will take what? Take place. What a wonderful God. All the deities of art, all the deities of this earth, they are but like non-living organisms.
Irú Ọlọ́run wo lèyí tá a ní yìí? Ìyẹn ni pé lákòókò kan àwọn iṣẹ́ tá a sọ lọ́jọ̀ àárí wọn, wọn á tún kúrò, wọn á wọṣẹ́, wọn á yọ, òòrùn á kú, ìràwọ̀ á bẹ̀rẹ̀ tiẹ̀, òṣùpá á bẹ̀rẹ̀ tiẹ̀. Nítorí náà, iye wá wo iye àwọn ènìyàn tí wọn ò gbọ́n jẹ́ èèyàn tí ò gbọ́ Ọlọ́run gbọ́ rárá tán ní kò sọ Ọlọ́run, irú òpònú wo ni wọ́n jẹ́?
Hallelujah.
Hallelujah.
The creation of the sun, the moon, the stars explains to human beings beyond all possibilities of doubt the existence of the Almighty God. Let us say hallelujah.
Hallelujah. Ìfarahàn òṣùpá, oòrùn, ìràwọ̀, gbogbo àwọn iṣẹ́ tí ó farahàn ní ojú òfurufú yìí, wọ́n ń fi ìwà láàyè Ọlọ́run hàn. Irú Ọlọ́run wo lèyí?
While the earth remaineth, seed time and harvest, cold, heat, cold, heat. What weather do we have now? Hmm? Can we say cold? Can we say heat? God knows the why Ham amen, is given to live in motherland Africa. Supposing Ham and his descendants has been in what? In the really severely cold regions of earth. Ham will not have children, no. To To take, to be after him because no, they will be dying, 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 and dying. Yes.
Níwọ̀n ìgbà tí ayé yóò wà, ìgbà irúgbìn àti ìgbà ìkórè, ìgbà òtútù àti ìgbà ooru. Irú ìgbà wo la lè la wà báyìí? A lè ní ó gbóná, a lè ní ó tutù, a lè ní ooru. Ọlọ́run kan tó ṣe fún Ámù tó fi ṣẹ̀dá àwọn ọmọ rẹ̀ sí irú ìbílẹ̀ olóoru báyìí.
Summer and winter.
Kánilẹ̀ olótùtù ló wà ní ìbá tí lọ́mọ láyé rárá tí yóò ṣẹ́kù fún.
Summer and winter, day, night, day, night
Ìgbà ẹ̀rùn òun òjò, ọ̀sán àti òru kì yóò dẹ́kun.
shall not cease. All the babalawos of the earth, they cannot change this.
Yes.
To say they should not come as they at the right time of day, no babalawo, all the babalawos of the earth brought together, they cannot change that condition. Let us clap for this Almighty God.
Gbogbo ìgbìmọ̀ babaláwo àgbáyé, bá a bá kó wọn jọ tá a ṣà wọ́n, wọn ò lè yí májẹ̀mú ọjọ́ padà láéláé.
Same thing with night. So, after the foundation of the earth was laid,
Bíbélì pé bí ẹ̀yin bá fi ara balẹ̀ láti gbọ́ ohùn ẹlẹ́dàá yín, nígbà náà ni ohun gbogbo yóò máa lọ déédéé fún yín.
Let us stand on our feet.
Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa.
See, a condition given here that to be set on high above all nations of the earth, that is for Israel, they will have to work diligently according to what? The revelations of the Almighty God. Yes.
Gbèdéke yìí la fi lélẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì pé bí wọ́n bá fẹ́ ga ju gbogbo orílẹ̀-èdè ayé lọ, èyí ni wọ́n ó ṣe, wọ́n ní láti farabalẹ̀ gbọ́ ohùn Ọlọ́run wọn.
You see, no wonder Nigeria today, it will have been set on high above all the nations of Africa because we call it giant of what? Africa. But giant is no giant. It's all that we are deceiving ourselves. This nearby country, Benin Republic, they enjoy light 24 hours a day. Do you, your Nigerian citizens, enjoy light 24 hours a day? The answer is no. You don't enjoy light 24 hours a day. And then what is the cause? You see, that is why we may be proclaiming that we are giant of Africa, we are a giant, or else we do according to the will of God, we will remain what we are. But God shall change. God shall change all this unworthiness in the name of Jesus.
Amen. Ẹ rí irú ìlàkọjá tá à ń rí ní orílẹ̀-èdè wa Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ pé a máa ń pera wa ní òmìrán ilẹ̀ Áfíríkà, òmìrán ti kúrò ní ipò òmìrán báyìí, òmìrán ti di ọ̀lẹ Áfíríkà. Bàbá lọ sí Bẹ̀nẹ̀ níbẹ̀ yẹn, a rí i pé gbogbo nǹkan ló lọ déédéé fún wọn, wọ́n ń lo iná ní wákàtí 24, ṣùgbọ́n Nàìjíríà kò rí bẹ́ẹ̀. Èyí yóò ní máa tẹ̀síwájú. Ọlọ́run yóò dá sí ọ̀rọ̀ Nàìjíríà lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.
That is the condition to make everything work for ourselves. But there is a condition that will not allow those things to work. And that is in Genesis 15, 28, 15. 15. Read, I'm reading verse 15. But it shall come to pass, if thou wilt not hearken unto the voice of the Lord thy God, To observe to do all his commandments and his statutes, which I command thee this day, that all these curses shall come upon thee and overtake thee. You see that? Yes.
A tún rí ìdí mìíràn, gbèdéke mìíràn tọ́lọ́run tún fi lélẹ̀ tó fi jẹ́ pé ìbùkún yìí ò fi dé bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà la rí nínú ìwé Deuteronomy 28, orí 15 yẹn. Yóò sì ṣe, bí ìwọ kò bá sì fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ láti máa kíyèsí àti ṣe gbogbo àṣẹ rẹ̀ àti ìlànà rẹ̀ tí ó ti fi lélẹ̀ fún ọ lónìí, ǹjẹ́ gbogbo ègún wọ̀nyí yóò ṣẹ sórí rẹ, yóò sì bá ọ.
Nobody can say amen for that.
Kò sẹ́ni tó lè ṣàmín sí eléyìí.
One that is ready to say amen to that is not here.
Ẹni tó ṣetán láti ṣàmín sí irú àdúrà báyìí, wọn ò wá lónìí yìí.
You see the condition to make the creation work for us. And you see the condition that will not allow the creation work for us. You see the two. Yes.
A rí àwọn gbèdéke kan tọ́lọ́run ti fi lélẹ̀ tó jẹ́ fi jẹ́ pé tá a bá tẹ̀lé, ohun gbogbo yóò lọ bó ti yẹ, ṣùgbọ́n gbèdéke kan náà wà, bá ò bá ti tẹ̀lé, ohun gbogbo kàn dábàrú ni. A ti rí i.
Hallelujah.
Hallelujah.
Time shall come when we dig deeply, the ceaseless pursuit of the world leaders to make sure the people of the earth come to a very minimum number whereby they can be able to control. But I want to tell you, the population we have today on earth, the population we have today on earth, about how many billions? Hmm? I don't hear you. 7 billions. They are a little, yes, let's say 7 billions. 7 billions.
Àkókò yóò dé.
But I want to tell you, 7 times 2. God still has have power to control 14. 7 times 3. God is still able to control. For example, yes, quickly.
Àwọn bàbá wípé ìgbà yóò dé tí àwọn yóò ṣe àtúpalẹ̀ ìjìnlẹ̀ ète tí àwọn alágbára ayé tí wọ́n fi fẹ́ láti dín gbogbo wa kù.
Not now.
Ẹ wo Ọlọ́run kì í ṣe ìsinyìí. Ẹ wo Ọlọ́run bó ti pọ̀ tó nínú agbára. Mélòó tiẹ̀ ní gbogbo alágbàáyé? 7 million péré. Ọlọ́run lè bọ́ ìdá méjì wa, ìlọ́po méjì wa, ó lè bọ́ ìlọ́po mẹ́ta wa láì mọ̀dá.
Okay, for you to understand this mystery better, how many people now you reckon to be in hell since the time of Adam? They are more than the earthly people. Earthly people times 10, they are still more than that. They are in hell. Is hell not waiting for you as well? No, it's not waiting for you. Hallelujah.
Hallelujah.
For God loves you a lot. Yes.
Bí a bá wá ṣírò rẹ̀ pé irú iye àwọn èèyàn mélòó ló wá wà lọ́run àpáàdì báyìí, mo fẹ́ àwọn bàbá fẹ́ sọ fún wa wípé ìlọ́po 10 àwọn 7 billion people ló wà ní ọ̀run àpáàdì. Ọ̀run àpáàdì sì ń dúró de ọ̀pọ̀ àwọn èèyàn báyìí. Ṣé wọn náà sí lára àwọn tọ́run àpáàdì ń retí?
This is 21st generation. What of the number one generation? Number two, the second, eh? The third, the fourth, the fifth, and so on till 21st. Okay, forget about that. What about the generation since the time of Abraham?
God still control them. Satan, you have no power.
Yes.
I don't believe Satan exists.
Yes. Hallelujah.
But Satan exists for himself. I don't want to know him. I have no mission with him. Let us clap for the Lord.
Àwọn bàbá ṣírò rẹ̀, bàbá ní kàkà lé ní èjì láti ìgbà tí a ti ń ka òǹkà ọjọ́. 21st century láwà yìí, first century àwọn èèyàn wà, Ọlọ́run ò ní wọ́n pọ̀ jù títí dé 21st century. Láti ìgbà Ádámù, Ọlọ́run ò ṣírò rẹ̀ pé wọ́n pọ̀ jù. Ẹ wá wo Sátánì àtọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yẹ pẹ̀lú àwọn aládé ayé yìí. Torí náà àbá sọ pé ṣíọ̀ sí Sátánì.
Father, uphold me till the end, pray.
Bàbá, gbẹ̀mí ró títí dópin.
Uphold me.
Àwọn ìpàdé wa lórí òkè ìdáhùn sí àdúrà nìwọ̀nyí: ìpàdé ọlọ́sẹ̀ọ̀sẹ̀ gbogbo ọjọ́ ajé Monday, aago 9 sí 11 òwúrọ̀, 9 a.m. to 11 a.m. Ìpàdé olóṣooṣù, ìṣòro àṣálẹ̀ agbára, gbogbo ọjọ́rú Wednesday àkọ́kọ́ nínú oṣù, aago 12 sí 5 òwúrọ̀, 12 a.m. to 5 a.m. Ìṣọ́ ọ̀sán gbogbo ọjọ́ Sátidé kẹta, third Saturday nínú oṣù, aago 9 òwúrọ̀ sí 12 ọ̀sán, 9 a.m. to 12 p.m. Ìpàdé ọlọ́dọọdún, ìsọjí àtúnṣe àti ìmúpadàbọ̀sípò ní Wednesday sí Friday ọ̀sẹ̀ tó bá gbẹ̀yìn ní gbogbo oṣù kọkànlá ọdún, November, ní aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́, 5 p.m. daily. Ẹ tún lè gbọ́ wa lórí rédíò yín lórí ètò tí a pè ní Òtítọ́ Farahàn, Revelation of Truth, ní Sweet FM 107.1 ní gbogbo ọjọ́rú Wednesday ní déédéé aago 4:30 sí 5 ìrọ̀lẹ́, 4:30 to 5 p.m. Ẹ sì lè kàn sí wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube @OríÒkèIdáhùnsíÀdúrà TV àti lórí Facebook, Instagram àti Twitter @OIATV. Àǹfààní sì wà lórí òkè fún àdúrà àdágbà rẹ nígbàkúùgbà. Jésù lolúwa títí láé.
Nílé ayé, ayé asán, kí ni èrè rẹ̀? Nílé ayé amúlẹ̀mọ́fọ́ rẹ̀. Nílé ayé, ayé asán.